Tọ́ èèyàn mi nílé, ẹ wo, ó lágbára. Ẹ mọ̀ pé mo ti ṣe fọ́nrán kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo ti drop voice note tí Àfáà Sunna tí wọ́n sọ pé àwọn fẹ́ gbé jáde. Ó yẹ pé a lot of people ló ní wípé ẹ ṣe, I mean, ṣé voice note yẹn lélẹ̀ àbò tún kù, because people still want, like, that voice note kò meet expectation àwọn èèyàn, because all these allegations on social media, people were expecting more pé ah, so kò jù báyẹn lọ, like all this ó ṣe gbá, ó ṣe kòkò bàbá sásùn kínní kan, ah ah, ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ ò jù báyìí lọ ṣá. That's what people are saying now. Bàbá Kọ́lá Olóòtú ti jáde, wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. But then, ká tó lọ sọ́dọ̀ Bàbá Kọ́lá Olóòtú, ó láwọn fọ́nrán bíi méjì kan tí mo fẹ́ fi hàn wá lórí ọ̀rọ̀ Àfáà Sunna àti Saheed Òṣùpá náà dẹ̀ ni tó tún mẹ́nu bà ọ̀rọ̀ àmì Ọlọ́run. Ọ̀rọ̀ ọ̀hún ó ṣàṣe ẹ̀ ṣe, ó kàn pín yẹ́lẹyẹ̀lẹ, kọ́lọ́run ṣàánú. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ló jáde ńbẹ̀. So ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti fọ́nrán kan yìí ná. Ẹ já mú láti bíbẹ̀.
Ah, mo lérò pé gbogbo wa náà láti rí another voice note èyí tí Àfáà Sunna tó leak out, tó sọ wípé káwọn èèyàn lè fi rí i pé òun kì í ṣe ọ̀dàlẹ̀.
Another voice note. Ọ̀dàlẹ̀, bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọ̀pọ̀ wa ṣe lérò pé ṣe ni òun betray King Dr. Saheed Òṣùpá, pé kí gbogbo wa rí i ká lè bá mọ̀ pé èèyàn dáadáa lòun, ẹni rere lòun, èèyàn tó yẹ kí èèyàn súnmọ́ gbà òun lòun. Mo dẹ̀ rí i pé ọ̀pọ̀ wa náà láti máa rí ẹ̀kọ́ méjì sí mẹ́ta gbámú nínú another leak voice note èyí tí Àfáà Sunna tó gbé jáde, tó fi yẹ kí amúrò Àfáà Sunna ká mú lọ́rẹ̀.
Of course.
Mo sọ nínú fídíò mi tí mo ṣe sẹ́yìn wípé ọ̀rọ̀ tó ń lọ yìí kì í ṣe fíìmù tẹ́ lè wò tán tẹ́ bá ń gbọ́ wípé tán síbẹ̀ bíi fíìmù Bàbá Sùwé.
Bàbá yìí lásán. Ó máa long. Ó máa long.
Ọlọ́run bá mi fọ̀run kẹ́ ọkọ Mọ́ládùn àti ìyàwó ẹ̀.
Àmín, àmín.
Kò tán síbẹ̀ lọ́rọ̀ Àfáà Sunna o. Mo sọ pé ní ó sọ di episode ni tí ó máa gé fún yín tẹ́ mọ̀ wò díẹ̀ díẹ̀.
Ó náà dẹ̀ ń ṣe báyìí.
Because Àfáà Sunna fi gbogbo àwọn kan yìí láti fi gain monetization èyí tó fẹ́ gbà lọ́wọ́ Facebook ni, ṣùgbọ́n pọ̀ ò tí understand the game Àfáà Sunna. Àfáà Sunna mọ̀ yìí pé kò sí ìyàn kan èyí tí ó lè pa òun àti King Dr. Saheed Òṣùpá pọ̀ mọ́.
Of course.
Even kan parí ẹ̀ lónìí, That rapport kò lè sí mọ́ láàrin òun àti King Dr.
Kò sí nǹkan tó lè pa wọ́n pọ̀ mọ́. Ó ti lọ.
Saheed Òṣùpá. Àfáà Sunna ti wá di adẹ́tẹ̀ tí kò lè fún wàrà, ṣùgbọ́n tó lè dá wàrà nù.
Ó ń fẹ́ bá wàrà.
So fídíò pọ̀ èyí tí ń bẹ ní ọwọ́ rẹ̀ àti voice note tó ṣetán láti leak out. Ṣùgbọ́n nǹkan kan tí mo rí pé àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ Àfáà Sunna, tí mo rí pé ó tún fún Àfáà Sunna ní ó máa gapá, ó fún un ní opportunity kí ó lè máa rí token èyí tí Facebook tó fẹ́ máa fún lórí monetization.
Energy.
Àwọn èèyàn béèrè pé èèyàn méjì ò sá lè máa sọ̀rọ̀, ọ̀rọ̀ kan ní ó bí ọ̀rọ̀ èyí tí òun play jáde, torí pé voice King Dr.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ kan gbọ́dọ̀ bí ọ̀rọ̀.
Saheed Òṣùpá nìkan òun ni à ń gbọ́. A gbọ́ ìbẹ̀rẹ̀ kí ló bí ọ̀rọ̀ gan. O ò sọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, àkàngbọ́ tó ń ṣe àbá mi nìkan ló ń sọ. Ìbéèrè kan, ọ̀rọ̀ kan lẹ sọ Débẹ̀ play voice tiẹ̀ náà ká gbọ́.
ló máa bí ọ̀rọ̀ yẹn.
Mo rí i pé ọ̀pọ̀ èèyàn náà ló ń béèrè irú ìbéèrè bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ìbéèrè yìí ó tún fún Àfáà Sunna ní moral láti ti fi sí fídíò míì tí ó fi máa cash out ni. Mo fi sọ pé episode ni ọ̀rọ̀ Àfáà Sunna. Àwọn audios àbí voice note ó pọ̀ lọ́wọ́ ẹ̀ tó máa gbé jáde. Ṣùgbọ́n nǹkan kan tí Àfáà Sunna lè ṣe èyí tó lè mú kí ọ̀pọ̀ àwọn èèyàn kí wọ́n rí King Dr. Saheed Òṣùpá báyìí, ah, kí wọ́n rí i pé èèyàn bú lẹ́ni yìí, torí gbogbo ohun tó gbé jáde àti alákọ̀ọ́kọ́ tí Alhaji Wasiu Alabi Pasuma àti ẹlẹ́ẹ̀kejì èyí tí ó ní í ṣe pẹ̀lú àáfàá Àmì Ọlọ́run, méjèèjì kankan náà ni, kò tí ì sí yàtọ̀.
Àti ìrí kankan.
Ìgbà tí Àáfàá Sunna tí wọ́n fẹ́ túlẹ̀ tó tún wá ń túnra rẹ̀ dé, ó tún túnra rẹ̀ dé lẹ́ẹ̀kejì ni. Èyí tó lè mú jáde tí ó fi mú kí èèmọ̀ ẹ̀ gangan, because gbogbo àwọn nǹkan yìí látàtà fi já King Dr. Saheed Òṣùpá, láti fi já wálẹ̀.
Òun ni gbogbo ohun tó ń ṣe. Èyí tó wá lè ṣe tó fi win case pátápátá, táwọn yóò fi róṣùpá báyìí, tán sì máa sọ̀kò mọ́.
Ọlọ́run má jẹ́.
níbi Tí nínú voice note ti next one tó ṣeé ṣe kó tún lè gbé jáde.
Ìmọ̀ràn ni o.
Jẹ́ kí ibi tí King Dr. Saheed Òṣùpá tí wọ́n ti ń rán yín jáde tàbí tí wọ́n ti rán ọ pé kó lọ pààyàn wá.
Yes, ó dà pé ibi nǹkan táwọn èèyàn gan ń béèrè fún nìyẹn.
Kí ó wà Ibẹ̀ gangan ló ti win Òṣùpá tán, tó ti já Òṣùpá jábọ́. Ṣùgbọ́n gbogbo tó ń gbé jáde yìí, eléyìí tó gbé jáde recently, Òṣùpá ń advice ẹ ni, nítorí pé Òṣùpá ti rí ẹ ẹni tó lè máa fọ̀rọ̀ lọ, ṣùgbọ́n kò mọ̀ pé alákòóbá nìwọ, wọ́n ti ń record gbogbo ọ̀rọ̀.
bí ọmọ
Ẹ̀hẹ́n. So jẹ́ kí next one èyí tó máa post báyìí, jẹ́ kó jẹ́ èyí tí King Dr. Saheed Òṣùpá ti rán ọ kó lọ pa wọn kan wá.
Ọ̀rọ̀ ni bàbá yìí sọ o.
Ìyẹn la fẹ́ gbọ́, jẹ́ ká gbọ́ yẹn. Ẹ̀hẹ́n, ìyẹn láwà tó máa sọ̀kò mọ́ King Dr. Saheed Òṣùpá. Ẹ ṣé.
Bàbá yìí fọ́ ní gan. Báwo la ṣe máa sọ̀kò mọ́ Saheed Òṣùpá? Kí ló dé? Kí ni wọ́n ṣe? But I kúkú understand what this man is trying to say. Eh? Ṣé rí conversation yẹn lóòótọ́ náà? Mi kàn fẹ́ bẹ́ẹ̀ ni, mi fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. You understand? Ló yẹ kí mi náà ra keep quiet. Conversation yìí tí wọ́n play níbi voice note yẹn, tẹ̀yin tẹ́ bá ti gbọ́, tẹ́ bá ti wo fọ́nrán yẹn tán, ẹ lọ wo fídíò yẹn. Nǹkan tán play ń bẹ̀ yẹn, ó jọ conversation bí ẹni pé èèyàn rapport, ẹni téèyàn jọ close, èèyàn ti feel pé yes, mo lè ṣínú mi tán, mo lè sọ̀rọ̀ táwọn èèyàn, you understand? Ó ní conversation yẹn bó ṣe rí. But then, sometimes things like this happen. Ẹ bá mi share opinion yín ká tó wá gbọ́ nǹkan tí bàbá Kọ́lá Olóòtú sọ. Ẹ gbọ́ nǹkan tí arábìnrin sọ náà.
Àáfàá Súnà, ọmọdé ẹ burúkú bojú wẹ̀yìn, olúwéré òkè ń pààyàn lójú.
Ẹ rí i pé woman yìí wọ́n fẹ́ blast wọn.
Mo ṣe fídíò kan fún ẹ kọjá, mo ní frustration ló fẹ́ pa ẹ́.
wọ́n ṣe Tọ́.
Ṣé kò wá jọ bẹ́ẹ̀ báyìí? Ṣé o mọ̀ yìí pé fídíò tí mò ń expect àti pé voice notes tí àwa kan expect kò jù síta, the worst tá à ń expect from you Òun tí Alhaji Saheed Òṣùpá ti sọ pé kó lọ bá wọn pààyàn.
Woman yẹn ṣe ṣojú ná. tí gbogbo èèyàn expect Kò meet expectation. Ṣe ti gbọ́ báyẹn? This is the second person saying this thing.
Àìrí àìgbọ́ yẹn. The worst tó o lè post ní ìsìn tá a ní
Òun nìyẹn. Seriously.
The least video or voice note tá à ń fẹ́ látọwọ́ ẹ̀ tó lè mú wa sọ pé "Ah, Alhaji Saheed Òṣùpá ẹ̀ ṣe dáadáa."
Òun nìyẹn. Èèyàn burúkú ni o. Bẹ́ẹ̀ ni.
Níbi tó ti sọ pé kó lọ bá wọn pààyàn. Sórí gbogbo eléyìí tó ń jù síta yìí, nǹkan kan kò sí, nǹkan méjì tó ń ṣe ẹ́. There are some people behind nǹkan tó ń ṣe yìí. Ní thought ti tèmi o, àwọn èèyàn kan wọ́n rán ẹ níṣẹ́ aburú pé kó o jẹ fún Alhaji Saheed Òṣùpá tó o dẹ̀ kéré, tó o bíntín, tó o tó ṣẹ́ yẹn jẹ.
Ṣó dẹ̀ possible ṣá?
Ṣé o mọ̀ yìí pé coward ni ẹ́? Coward ni ẹ́.
Ó ṣe lágbára.
Ìwọ tó o lè jáde, tó o lè bú Alhaji Saheed Òṣùpá, tó o lè play voice note tí wọ́n ń jọ̀wọ́, tí gbogbo ayé gbọ́, tán rí ẹ bí wèrè, bí ẹni tí nǹkan ń ṣe. Ẹ̀yin ẹbí Àáfàá Súnà, ẹ mú lọ sí psychiatric home o. Ó need medical attention.
I don't think so, ṣá.
Nítorí pé bó ṣe ń ṣe yìí, tó bá ṣe kìíní tán ọ̀dẹ lóhùn, tó o ṣe kejì tán ọ̀dẹ lóhùn, tó o bá tún wá kẹta tó o jù síta, the next thing ni pé irú yín máa ń commit suicide ni.
I don't think so.
Irú yín ẹ máa ń fẹ́ ń para yín ni wípé ah, ayé ò fẹ́ gbọ́n ẹ. Nítorí ẹ ló ṣe ti ń pariwo, ló ń fọ́n rere ipe tí nǹkan kan bá ṣe ẹ́, kán mú Saheed Òṣùpá, tí nǹkan kan bá ṣe ẹ́, kán mú àmì Ọlọ́run, nítorí pé tẹ́ ẹ bá para yín dànù, ẹ sọ pé àwọn náà ń ṣe yín. Àwọn ẹni yìí ò ráyè tiẹ̀.
Wọ́n ní iṣẹ́ tó pọ̀ tó ń ṣe.
Tọ́lọ́pàá bá wá mú ẹ nílé ẹ, tán wá search ilé ẹ, tó bá lẹ́bọ lẹ́rù, lọ yọjú sí wọn náà.
Ibi wọ́n ti fẹ́ arrest wọn. Jù báyẹn lọ.
Yes, ìwọ tó pogun, ṣé o mọ̀ pé o máa rógun ni? Lálàkọ́kọ́, nígbà tó pe ogun, ó máa rógun.
Ọlọ́run má jẹ́ ká rógun o.
Nítorí pé voice note èèyàn tó ń record èèyàn without that person's
Consent. It's a criminal offence.
ẹni yẹn lè sue ẹ.
Criminal offence ní first.
Yes. Bóyá yẹn ni Kíjokíjo. Ó wá ń fẹ́ káwọn èèyàn máa sympathize pẹ̀lú ẹ̀.
Public Sympathy.
Wọ́n sọ pé àwọn ọmọ kéékèèké wà nílé, ọmọ 13 years, ọmọ 9 years. Wo bó ṣe ń sọ̀rọ̀ tọ́rọ̀ yẹn rùn. Àwọn ọlọ́pàá, ṣé àwọn ọmọ yẹn náà wá wà ní? Ṣé ọlọ́pàá ò mọ bó ṣe lè ṣiṣẹ́ wọn ni? Lọ yọjú sí wọn ní station. Gbogbo ètò ń ṣe yìí kò lè ẹ̀bẹ̀, kò lọ bì kankan. Àwọn voice notes tó ń dà síta yìí, eré ọmọdé náà máa ń pè é. Ò lọ́pọlọ, ọpọlọ ẹ ti yòrò.
Tọ́.
Súnà Saheed.
Tọ́.
Gbogbo ètò ń ṣe yìí, ah, òun ó fi ń jẹ́ káwọn èèyàn kan túbọ̀ máa sá fún ẹ sí ni. Àwọn èèyàn ti rí ẹ, wọ́n ti mọ irú ẹ̀dá tó jẹ́ báyìí, wọ́n ti mọ̀ yìí pé o kì í ṣẹ̀dá alálùbáríkà kan, torí pé gbogbo èyí tó ń ṣe yìí kò ní jẹ́ kéèyàn gidi ó súnmọ́ ẹ, kò ní jẹ́ káwọn èèyàn gidi ó súnmọ́ ẹ. O wá fẹ́ máa fàlájì Saheed Òṣùpá kọ́bọ́dì, o fẹ́ máa forí àgbò méjì mú nínú kòtò.
Ẹ máa share opinion yín ní abala àríwísí o.
Play voice note àná. Nínú nǹkan tó play tó ń gbọ́ yẹn, tíyàn bá ń kọrin tó níyẹn òdù, ṣe ló fi ti ara ẹ̀ gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ fún ara ẹ̀, ṣé advice tálàjì Saheed Òṣùpá ń fún ẹ yẹn dífá fún pé ó ń sọ̀rọ̀ àmì Ọlọ́run láì dáa? Ah, kí ló dé tẹ́ máa ń jẹ́ kó máa bú àwa?
It's just a conversation.
Kí ló dé? Ṣé pé ń já ẹ ni? Saheed Suna, ah, o ò sún nǹkan kan. Wo bí má máa fi frustration, má máa fi commit nǹkan tó fẹ́, nítorí pé tó ń ṣe, tó bá ṣe lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, tó bá ṣe lẹ́ẹ̀kẹta, tó rí páyé òwò bẹ̀, irú yín máa ń gbógun jẹ ni. Ẹ wá máa parọ́ mẹ́ni ẹlẹ́ni póun ló pa yín.
Ọlọ́run má jẹ́.
Àwọn ẹbí ẹ ń wù ẹ́ sìn o, wọn ò tètè kọ́ ọ̀pẹ. Aláyé oró, aláyé àbámọ̀, ẹni àìjírí, ẹni àìjí kò.
Ah, ẹ ní sùúrù.
Wo bí gbogbo ètò kó síta yìí kò tí ì jẹ́ nǹkan kan. Ibi tán ti ní kó lọ bá wọn pààyàn ìyẹn la rò pé ó fẹ́ jù síta.
That is exactly what people are talking about. That gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, èyí ṣe nǹkan táwọn èèyàn ń wá káàkiri, because introduction wọn yẹn ó heavy gan. Bọ́n ṣe bẹ̀rẹ̀ yẹn, people, I mean, kò meet expectation àwọn èèyàn at all, because they think that, okay, maybe there is one serious thing tí Saheed Òṣùpá ṣe, you understand, táwọn ayé need láti rí. Ọ̀rọ̀ yẹn, ah, ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ wọ́n ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀ nígbà yẹn náà. Àwọn èèyàn fẹ́ gbọ́ pé, ah, Saheed Òṣùpá ṣe nǹkan kan, wọ́n sọ pé kán lọ jí ọmọ gbé àbí kán ṣe nǹkan kan. It is well.
Àáfàá Súnà ó tún ti gbé voice note míì jáde o. Àáfàá Súnà ó lóun ò ní gbọ́, òun ò ní gbà o. Ó kéde pé aráyé ẹgbà òun lẹ́yìn ìgbà tóun ti apologize, tó ń tọrọ àforíjì, tó ń bẹ Akéwùgbà Gold pé wọ́n bò ń bẹ̀bẹ̀. Ó ní ọlọ́pàá wọ́n ń dalé òun láàmú. Àwọn ọlọ́pàá ń dà òun láàmú, wọ́n fẹ́ mú òun. Ṣùgbọ́n òun ò sí nílé o. Wọ́n mọ́ ọmọ iṣẹ́ òun kan láàárọ̀ kùtùkùtù òní ló tún jí, ló tún fi voice note burúkú kan sórí agbágbé. Ọ̀rọ̀ àáfàá Súnà àti ọ̀gá rẹ̀ tí wọ́n jọ ní gbólóhùn aṣọ ọlọ́ọ̀ni ó parí ẹ̀ o. Kéèyàn ó fóònù sí èèyàn, kó record ẹ̀ pamọ́, kó o sì send ẹ̀ sẹ́lòmíì. Ẹ̀ṣẹ̀ ńlá ni níwájú ìjọba o.
Ẹ̀ṣẹ̀ ńlá ni o.
Ọ̀kan ní ẹ̀wọ̀n rẹ̀ ọdún 2, àwọn kan lọ́dún 5, àwọn kan lọ́dún 7. Sẹ́mọ̀ pé wọ́n là kalẹ̀ ní bóyá ọlọ́dún 7 ń pẹ̀lú sí àṣekára ni, bóyá ọlọ́dún 5, bóyá kò ní sí àṣekára.
Depends.
Torí ìdí eléyìí, mọ́pọ̀ ní record èèyàn lọ́wọ́ kọ́ wa máa fìyún sí láńkúláńkú o. Sọ́ra rẹ o. Bọ́ọ̀ bá ní record èèyàn lọ, ó ní fẹ́lẹ́dàá rẹ ni. Máa dá gbọ́ kó o fi máa gbéra rẹ núdùn.
Fẹ́lẹ́dàá ẹni o.
Àti pé kí ló fẹ́ wúlò fún ọ́n bẹ̀ níbi kọ́ record ẹ̀. À ń gé lọ́wọ́ ọ̀ ń bọ̀ ká.
Ẹ wo, ṣe rí, èmi ò ṣe rí bíi ti ọ̀rọ̀ pé wọ́n record voice note èèyàn, wọ́n ṣe. You can record if you want to record. Maybe there's a useful information for you to go back and listen to later. But then tó bá ti di wípé you want to use it to, how will I put it now, you want to keep it so that you can use it against other person later, then that's where it should be questioned, because you are not law enforcement agent. Ó ẹ ṣe agbófinró, ẹ ṣe kí bóyá wọ́n fẹ́ fi lò ó to investigate. Tó bá yẹ pé wọ́n sọ̀rọ̀ kan láì da lórí ẹ̀, tàbí tó yẹ pé bóyá wọ́n fẹ́ plan coup kan àbí nǹkan tí ò da on you, you have the authority to actually record it. Though in advanced country, Tó o bá gbé voice note yẹn wá, ẹni tó record yẹn sì lè sọ pé òun fẹ́ file lawsuit, but later on wọ́n lè counter because you are trying to protect yourself. If you already say that you recorded it because of you want to protect yourself, but then tó bá rà di pé kéèyàn kan máa record èèyàn on, like, kì í ṣe pé ó ṣe ẹ̀ tí kì í ṣe pé ó ṣe anything, you are recording it just because you want to fight in the future, àbí you to, I mean, it is well. Anyways, ẹ̀yin èèyàn mi lé, ẹ bá mi share opinion yín lórí gbogbo nǹkan tí a gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ má gbàgbé, tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ lẹ̀ ń wọnú page, ẹ má gbàgbé láti subscribe. Ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.